Ọbẹ̀ òràn bí ojúmọ́ ṣe ń mọ́ lọ́jọ́ orí ń lékún sí i. Olúwa Dámilọ́lá Abíọ́dún pẹ̀lẹ́ ọlọ́jọ́ bí òní, mo bá ọyọ̀, mo bá ọdúpẹ́ ti gidi. Ọmọ Babátúndé rèé o, gbogbo December 18 lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀ ò kí ayé ó yẹ ọ́ títí dọjọ́ alẹ́ porogodo. Ọmọ àjànàkú èé yàrá, ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà ní kúkú ń jọ. Ọmọ Babátúndé Sẹ̀mí Ògúnnáìkè sójàre o, igi àràbà tó ya dínà lọ́jọ́ sí kí ọba olúwa ó dẹ̀lẹ̀ fẹ́yàn re. Àní Olúwa Dámilọ́lá Abíọ́dún rè lónìí, àwọn ará àtàwọn ọ̀rẹ́ ni mo fi ọlá wọn ń kí ọ fún tọjọ́ tí wọ́n bí ọ. Ilé mọ́rọ̀ ò ní bàjẹ́ o, àwọn tó dilé ọ̀hún mú gbogbo yín pátápátá ò ní ṣìṣe. Ń pẹ̀lẹ́ Abíọ́dún ọmọ ìbí adé àrígẹ́ àrígẹ́ lẹ́mọ̀ṣọ́ máa fi gbàṣọwọ́ lókè mòru. Ọmọ Ìjẹ̀bú Òde àjàgbálúra bí ó bá wọn Ìjẹ̀bú àwọn ẹni ẹni wíníwíní, ẹni bó bá wọn Ìjẹ̀bú àwọn ẹni ẹni wíníwíní òjèrè. Àní bó bá wọn Ìjẹ̀bú agúgú fẹ́ níyẹ tó kù sọdún àgẹmọ. Ẹ̀yin gọ́gọ́ lọ́mọdún má dé ọmọdún mọ́ṣúpàdìyẹ jẹ. Ìbí adé ò ní bàjẹ́ o, ẹ̀yin lọmọ ní malẹ̀ta ò gbọ́dọ̀ rí fín ọmọ sẹ́yìn lèmi kúkú ń polongo. Ẹ̀dẹ̀ lápapọ̀ ò ní dìbàjẹ́ o, mo wí tó pé gbogbo December 18 lọ́dọọdún lọ́jọ́ bíi Babátúndé Olúwadámilọ́lá Abíọ́dún ọlọ́jọ́ bí òní, many many happy returns o. Ẹ wò ó, Ìdòwú iye sálẹ̀mí kúkú ń jẹ́ Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. Ọmọ ìwòpẹ́ àjídàgọ́ lèmi o, Ìdòwú ọmọ Ògún bá jò.